Àní bá a bá ti lóríire aṣẹ̀dá kó jẹ́ ká lẹ́sẹ̀ eré, torí pé ẹsẹ̀ eré lẹ́sẹ̀ ẹyẹlé. Ìrìn ẹyẹlé kan kì í sì léegun ìṣẹ́ lára. Bẹ́ẹ̀ oríire ní tìrèrè. Túnbọ̀ tún rèé, oríire ní tàwo, oríire ní tèrè. Àwo ò lọ́wọ́, àwo ajẹun tọbẹ̀tọbẹ̀. Èrè ò lọ́wọ́ àá fi ṣiṣẹ́, èrè ò lẹ́sẹ̀ tá a fi wá jíjẹ mímu káàkiri. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà, èrè a sì bọ́nú. Ìyẹn ni pé èrè náà máa jẹ àjẹkánú. Bí mo bá lórí ire, aṣẹ̀dá dákun jẹ́ kí n lẹ́sẹ̀ re. Èdùà òkè dákun mọ́ wàá gbà wá re lọ́wọ́ mi o. Àní o dákun mọ́ fi wá re dùn mí. Ìran àwọn tó bá fàpótí rọrí nìkan náà ni kì í gbádùn oorun. Èmi ò fàpótí rọrí o. Dákun wá pàṣẹ ìrọ̀rùn sáyé mi. Ìran àwọn tó bá fi èrèpè sebẹ̀ nìkan náà ni kì í gbádùn ọbẹ̀. Èmi ò fi èrèpè sebẹ̀ láàárọ̀ yìí o. Adẹ́dàá dákun, ọbẹ̀ tí mò ń sè yìí jẹ́ ń jẹ́ lájẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ o. Àjẹdọjọ́ alẹ́ ni kò jẹ́ kí n jẹ́. Má jẹ́ kí n fàárọ̀ síṣẹ́, ó dọ̀sán kó dànù. Èyí tí mo bá ṣe láàárọ̀ jẹ́ ń jẹ́ lọ́sàn-án títí dọjọ́ alẹ́ ni o.